Lábẹ́ òfin náà, kò ń ṣe pé irú ìdámẹ́wàá kan náà ló wà lábẹ́ òfin. Oríṣiríṣi ìdámẹ́wàá ló tún wà lábẹ́ òfin. A ó yànnàná rẹ̀ lẹ́kọ̀ọ̀kan, ṣùgbọ́n ibi tá a bá ẹ̀kọ́ yìí dé, nǹkan tí mo fẹ́ ká mọ̀ nínú ibi tá a bá dé yìí òun ni wípé ìdámẹ́wàá wà kí òfin tó dé, ìdámẹ́wàá sì wà lábẹ́ òfin.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ kà wá yẹ, ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ olùgbọ́ àti olùkọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, jẹ́ kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kó tàn, kó tàn nínú ayé wa, kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, kó rinlẹ̀, kó gbilẹ̀, kó gbòòrò ní ọkàn wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tá a pè ní ọrẹ àtinúwá àti ìdámẹ́wàá. Nínú ẹ̀kọ́ tó kọjá, ọ̀kan nínú nǹkan tí mo bẹ̀rẹ̀ sí bá wa sọ ó ní nípa Ábúráhámù. Ábúráhámù tó san ìdámẹ́wàá fún ẹni tá à ń pè ní Mẹ̀kísẹ́dẹ́kì. Mẹ̀kísẹ́dẹ́kì. Mo ti ṣàlàyé ẹni tí Mẹ̀kísẹ́dẹ́kì yìí jẹ́, nítorí pé tá a bá ti gbórúkọ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ìbéèrè yẹn máa ń wá sọ́kàn wa pé tá tiẹ̀ ní Mẹ̀kísẹ́dẹ́kì yìí, nítorí bí ìwé Hébérù orí 7 bó ṣe ṣàlàyé rẹ̀. Nínú ẹ̀kọ́ tó kọjá a ti sọ nípa ẹ̀. Ẹnikẹ́ni tí ò bá láǹfààní láti gbọ́ ẹ̀kọ́ yẹn, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká lọ gbọ́ ẹ̀kọ́ yẹn. A ó mọ ẹni tí Mẹ̀kísẹ́dẹ́kì jẹ́ àti ìdí ẹ̀ tí Ábúráhámù tó fi fún un ní ìdámẹ́wàá. A ó sọ díẹ̀ náà nípa ìlénìí nípa ìdí ẹ̀ tí Ábúráhámù fi fún un ní ìdámẹ́wàá. Nítorí náà tá bá wọnú májẹ̀mú láéláé, abala Bíbélì tá à ń pè ní májẹ̀mú láéláé, nítorí pé mo máa ń sọ fún wa pé májẹ̀mú òun kì í ṣe ìwé, ìbáṣepọ̀ ní májẹ̀mú. Nítorí pé ọ̀rọ̀ tá à ń pè ní májẹ̀mú nínú èdè Yorùbá, a lè pè ní àdéhùn, a lè pè ní ìmùlẹ̀ gan. Nítorí náà májẹ̀mú òun ṣe ìwé, kò ń ṣe ìwé, ìbáṣepọ̀ tó wà láàrin èèyàn méjì tàbí jù bẹ́ẹ̀ lọ ni wọ́n ń pè ní májẹ̀mú. Ìdí ẹ̀ nìyẹn tó pé téèyàn bá ralẹ̀ gan, àtẹni tó talẹ̀, àtẹni tó ralẹ̀, wọ́n lè ṣèwé, ìwé yẹn májẹ̀mú náà ni. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní land agreement tàbí kí wọ́n pè ní land contract. Nítorí náà gbogbo ẹ̀ náà, àti contract, àti agreement, àti covenant, àti testament, nǹkan kan náà ni gbogbo ẹ̀. Májẹ̀mú ni, májẹ̀mú ni ó ń tọ́ka sí. Nítorí náà tá a bá sọ wípé àwọn ìwé kan wá wà tó jẹ́ pé à ń pè ní ìwé májẹ̀mú tuntun, tó jẹ́ pé ìdí ẹ̀ ni pé àwọn tó ti àtẹ̀jáde Bíbélì wọ́n pe àwọn abala yẹn ní májẹ̀mú láéláé, wọ́n pe àwọn abala kan ní májẹ̀mú tuntun. Nítorí náà àwọn abala tí wọ́n pè ní májẹ̀mú láéláé, nítorí pé ṣe pé àwọn abala tó wà ní májẹ̀mú láéláé yẹn tó wà láti Genesis títí dé ìwé Málákì, àwọn tí wọ́n kọ, tí wọ́n bá ń kọ àwọn ìwé yẹn, wọ́n sọ pé mo ṣe ń kọ́ yìí o, májẹ̀mú láéláé mo ń kọ́ o. Nítorí náà kò sẹ́nikẹ́ni tó kọ bẹ́ẹ̀ nínú lábẹ́ májẹ̀mú láéláé. Nítorí náà àwọn tó ṣe àkójọpọ̀ Bíbélì ní ẹ pé àwọn abala kan ní májẹ̀mú láéláé, ní wọ́n sì pé àwọn abala kan ní májẹ̀mú tuntun. Ṣùgbọ́n tá a bá wọnú ẹ̀kọ́ Bíbélì gangan, tá a bá yànnàná rẹ̀ dáadáa, àwọn ìwé mi wà tó jẹ́ wípé wọn ò yẹ kó, kò yẹ kó wà lábẹ́ májẹ̀mú tuntun, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí mò ń sọ nípa ẹ̀ lénìí nìyẹn. Nínú àwọn ẹ̀kọ́ mìíràn àti ṣàlàyé díẹ̀ nípa àwọn nǹkan yẹn. Nǹkan mo fẹ́ ká kọjú síbi tí à ń lọ gangan lénìí. À ń sọ nípa ìdámẹ́wàá, bí wọ́n ṣe sọ nípa ìdámẹ́wàá lábẹ́ àwọn ìwé tá à ń pè ní májẹ̀mú láéláé. Irú ìdámẹ́wàá méjì ni wọ́n sọ nípa rẹ̀ níbẹ̀. Ẹ jẹ́ á wò ó. Wọ́n sọ nípa ìdámẹ́wàá, ìdámẹ́wàá wà, ìdámẹ́wàá kí òfin tó dé, kí òfin tó dé, ìyẹn ni kí òfin ó tó dé, wọ́n sọ nípa ìdámẹ́wàá. Èkejì, wọ́n á sọ nípa ìdámẹ́wàá, ìdámẹ́wàá lábẹ́ òfin, lábẹ́ òfin. A sì ń sọ nípa àwọn ìwé kíni o, eléyìí méjèèjì yìí ó ní Nínú àwọn ìwé májẹ̀mú láéláé, àwọn ìwé májẹ̀mú lábẹ́ àwọn ìwé májẹ̀mú láéláé. Nítorí náà a rí ìdámẹ́wàá kí òfin ó tó dé. Ìyẹn ni èyí tí mo ṣàlàyé fún wa nínú ẹ̀kọ́ tó kọjá tó yẹ pé a sọ nípa ti Ábúráhámù, a sọ nípa Jákọ́bù, gbogbo àwọn yẹn kí òfin ó tó dé ni. Nítorí kí Ábúráhámù ò sí lábẹ́ òfin, Jákọ́bù ò sí lábẹ́ òfin, nípasẹ̀ Mósè ni òfin fi wá. Nítorí náà ìdámẹ́wàá tí àwọn tí a mẹ́nu bà nínú ìtàn Ábúráhámù àti Jákọ́bù, ó jẹ́ ìdámẹ́wàá kí òfin ó tó dé. Ìdámẹ́wàá lábẹ́ òfin ó ní èyí tí Mósè tó kọ nípa ẹ̀, ó sì kọ oríṣiríṣi àwọn nǹkan tó pọ̀ jàǹtìrẹrẹ nípa ẹ̀. Mo mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá fẹ́ sọ nípa ìdámẹ́wàá, pàápàá jùlọ nínú ìjọ Ọlọ́run, a lọ sí Málákì, Málákì orí 3. Irú ìdámẹ́wàá yẹn lábẹ́ òfin, ìdámẹ́wàá lábẹ́ òfin, nítorí pé nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀ ó wà lára àwọn nǹkan tí Mósè sọ nínú òfin. Gbogbo ẹ̀ la ó sọ nípa ẹ̀ lọ́kọ̀ọ̀kan lábẹ́ ẹ̀kọ́ yìí ká tó parí ẹ̀kọ́ yìí. Ṣé pé ẹ̀kọ́ 14 ni, nítorí náà ibi tá à ń lọ sí ó sì jìnnà díẹ̀, ẹ rọra ní sùúrù náà ni. Nítorí náà lábẹ́ òfin náà kò ń ṣe pé irú ìdámẹ́wàá kan náà ló wà lábẹ́ òfin, oríṣiríṣi ìdámẹ́wàá ló tún wà lábẹ́ òfin. A ó yànnàná rẹ̀ lẹ́kọ̀ọ̀kan, ṣùgbọ́n ibi tá a bá ẹ̀kọ́ yìí dé, nǹkan tí mo fẹ́ ká mọ̀ nínú ibi tá a bá dé yìí òun ni wípé ìdámẹ́wàá wà kí òfin tó dé, ìdámẹ́wàá sì wà lábẹ́ òfin. Ẹ jẹ́ kí n ka àwọn nǹkan kan nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ẹ̀kọ́ kìíní láti inú ìtàn Ábúráhámù àti ìdámẹ́wàá tó fún Mẹ̀kísẹ́dẹ́kì ni wípé Mẹ̀kísẹ́dẹ́kì kò béèrè ìdámẹ́wàá lọ́wọ́ Ábúráhámù. Nítorí náà ẹ jẹ́ ká sì fi eléyìí lẹ́nu, ẹ jẹ́ ká fi ti lábẹ́ òfin sílẹ̀, ẹ jẹ́ ká lọ wo kí òfin ó tó dé. Ìyẹn nínú ìwé Jẹ́nẹ́sísì, ìwé Jẹ́nẹ́sísì orí 14 láti ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 20. Ó ní a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, nípa ìdámẹ́wàá kí òfin ó tó dé, ìdámẹ́wàá kí òfin ó tó dé. Ẹ jẹ́ ká wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀, nítorí pé tá a bá mọ̀ nípa àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀, a ó lè dáhùn ìbéèrè tá a bá bi wá léèrè pé ìdámẹ́wàá tó wà lábẹ́ òfin àti èyí tó wà kí òfin ó tó dé, ṣé nǹkan kan náà ni? Ṣé nǹkan kan náà ni irú àwọn ìdámẹ́wàá yẹn? Tá a bá mọ nǹkan tí wọ́n sọ lábẹ́ ilé, a ó lè dáhùn ìbéèrè yẹn. Ẹ jẹ́ ká wá wo àwọn kókó kan, kókó kọ̀ọ̀kan tá a lè rí ńbẹ̀. Ká tó kátiẹ̀ tó mẹ́nuba àwọn kókó yẹn, ẹ jẹ́ á kọ́kọ́ ka àwọn abala ìgan, ká ka nǹkan tó wà ńbẹ̀. Ẹ jẹ́ á ka ìwé Genesis orí 14, ìwé Genesis orí 14 láti ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 20. Mẹ̀kísẹ́dẹ́kì ọba Sálẹ́mù sì mú oúnjẹ àti ọtí wáìnì jáde wá, ó sì máa ń ṣe àlùfáà Ọlọ́run ọ̀gá ògo. Ó sì súre fún un, ó sì wí pé ìbùkún ni fún Ábúráhámù tí Ọlọ́run ọ̀gá ògo, ẹni tí ó ní ọ̀run òun ayé. Olùbùkún sì ni Ọlọ́run ọ̀gá ògo tí ó fi àwọn ọ̀tá rẹ̀ lé ọ lọ́wọ́, ó sì dá ìdámẹ́wàá ohun gbogbo fún un. Nítorí náà ó ṣe pàtàkì kí a ṣí Bíbélì wá síbi tí mo sọ yìí. Ìdí ẹ̀ ni wípé màá máa sọ nípa àwọn kókó kọ̀ọ̀kan láti inú ibi kíkà yẹn. Ó sì ṣe pàtàkì ká mọ̀ wípé kókó yẹn ní í ṣe pẹ̀lú nǹkan tí ó wà níbẹ̀. Kókó méjì mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Kókó ẹ̀kọ́ kìíní tí mo fẹ́ ká rí kọ́ níbi abala tá a kà yìí òun ni wípé ǹjẹ́ ṣàkíyèsí wípé níbẹ̀ Mẹ̀kísẹ́dẹ́kì ò béèrè ìdámẹ́wàá. Mẹ̀kísẹ́dẹ́kì ò béèrè ìdámẹ́wàá lọ́wọ́ Ábúráhámù. Ábúráhámù ló pinnu láti fún Mẹ̀kísẹ́dẹ́kì ní ìdámẹ́wàá. Nítorí náà nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ó ní í ṣe pẹ̀lú àtinúwá. Ìyẹn ni pé àtinúwá ni nǹkan yẹn jẹ́ fún Ábúráhámù. Ábúráhámù mọ̀ọ́mọ̀ sọ wípé màá fún ẹ ní ìdámẹ́wàá. Èkíní. Èkejì òun ni wípé ǹjẹ́ a rí wípé Mẹ̀kísẹ́dẹ́kì ó ti bùkún Ábúráhámù kó tó di pé Ábúráhámù fún un ní ìdámẹ́wàá. Nítorí náà kò ń ṣe pé Ábúráhámù ó lo ìdámẹ́wàá láti gba ìbùkún lọ́wọ́ Mẹ̀kísẹ́dẹ́kì. Nǹkan téèyàn bá lò láti gba nǹkan kan, tó yẹ pé a lo owó láti gba nǹkan kan, a jẹ́ wípé kò ń ṣe wípé ẹni tó fún wa ní nǹkan yẹn bùkún wa nìyẹn rárá.
Nǹkan tẹ́ni yẹn ṣe òun ni wípé ara nǹkan yẹn lọ́wọ́ ẹ̀ ni. Nínú èdè Gẹ̀ẹ́sì, a ó sọ wípé kò kí ń ṣe blessing, transaction ni. Tá a bá fi nǹkan kan gba nǹkan lọ́wọ́ ẹlòmíràn. Nítorí náà kò ń a rí i pé nínú ẹsẹ̀ nínú bí kíkà yìí kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ń bí báyìí òun ni wípé Abrahamu ti kọ́kọ́ gba ìbùkún lọ́wọ́ Mẹ̀kísẹ́dẹ́kì. Yẹn ni pé Mẹ̀kísẹ́dẹ́kì ti kọ́kọ́ bùkún fún Abrahamu. Ẹ jẹ́ á padà síbẹ̀. Ó sọ wípé ẹ tábàkà ẹsẹ̀ 19, ẹ̀yẹn ẹsẹ̀ 19, ó ní ó sì súre fún un, ó sì wípé ìbùkún ni fún Abrahamu tí Ọlọ́run ọ̀gá ògo, ẹni tí ó ní ọ̀run ayé. A ó rí i pé ní ẹsẹ̀ 19 ló ti bùkún fún Abrahamu, ṣùgbọ́n ní ẹsẹ̀ 20 ni Abrahamu ṣẹ̀ṣẹ̀ sọ, ló ṣẹ̀ṣẹ̀ ṣe kí ni, ló ṣẹ̀ṣẹ̀ fún un ní ìdá mẹ́wàá. Nítorí náà àtinúwá ló jẹ́. Èkejì ó ní wípé tá a tún lè ṣàkíyèsí níbẹ̀ yẹn, ó ní wípé nǹkan tí Abrahamu ń ṣe yẹn, ó tún dàbí àṣà tí wọ́n fi ń fún ọ̀wọ̀ fún yàn, àṣà ìbọ̀wọ̀. Ṣé mọ̀ wípé àwa náà gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí àṣà kọ̀ọ̀kan, àwa náà ní ọ̀nà tí a fi máa ń fi ọ̀wọ̀ fún àwọn ènìyàn. Ọ̀nà tí wọ́n fi ń fi ọ̀wọ̀, tí wọ́n fi ń bọ̀wọ̀ fún ènìyàn nínú àṣà kan, ó lè yàtọ̀ sí inú àṣà mìíràn. Nítorí náà tá bá ka ìwé Genesis dáadáa, a ó rí i pé oríṣiríṣi nǹkan náà ló wà nínú àṣà wọn náà láyé ìgbà yẹn. Ẹ má gbàgbé pé ayé ìgbà tí Abrahamu, ayé ìgbà ìtàn Abrahamu, ayé dúdú gan ń gbà yẹn, àti wípé nǹkan tí mo ń sọ ni wípé ọ̀làjú ò tí ì dé lọ nítorí nǹkan tá à ń sọ yìí ó ti pẹ́ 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 gidigidi gan. Nítorí náà àwọn ẹ̀yà tí wọ́n wà ní àyíká ní agbègbè bẹ̀ǹgbà yẹn, gbogbo àwọn ẹ̀yà yẹn náà ni wọ́n ní àwọn ìṣesí wọn, wọ́n ní àwọn àṣà wọn àti ìṣe wọn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló sì rí títí di ayé òde òní. Tá a bá lọ sínú àwọn àṣà kan, a ó rí ọ̀nà tó jẹ́ wípé wọ́n fi máa ń bọ̀wọ̀ fún yàn. Nítorí náà nínú àṣà yẹn, ọ̀kan nínú àwọn ọ̀nà tí wọ́n fi máa ń bọ̀wọ̀ fún yàn ó ní wípé ẹni tá a bá bọ̀wọ̀ fún, á fún ní ìdá mẹ́wàá nǹkan tá a ní. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ wípé ẹ ó rí i pé àṣà yẹn òun ni Jákọ́bù ló ti kọ́ títí di wípé gbà tó bá di ìgbà tí yóò di àìgbà Jákọ́bù tó ń lọ sọ́dọ̀ Lábánì, ó ń sọ fún Ọlọ́run wípé tó bá lè jẹ́ kóun padà wá, pé òun ó fún un ní ìdá mẹ́wàá. Nítorí náà àṣà tó ti kọ́ sẹ́wọ̀n pé láyé ìgbà yẹn kò ń ṣe pé wọ́n ní Bíbélì, kò ń ṣe pé Mósè ti dé ó ti fún wọn ní òfin ìdá mẹ́wàá, kò ń ṣe pé Ọlọ́run ti béèrè lọ́wọ́ wọn, àríbì kankan tọ́lọ́run ti béèrè lọ́wọ́ wọn, kò sí ìsí òfin tó jẹ́ wípé Mósè ó sọ wípé ìwọ sì gbọ́dọ̀ dá ìdá mẹ́wàá ohun gbogbo tí o ní. Kò sí nǹkan tó ń jẹ́ Málákì orí kẹta nígbà yẹn, kò sí gbogbo nǹkan yẹn. Àwọn ẹgbẹẹgbẹ̀rún ọdún lẹ́yìn ìgbà yẹn ni gbogbo yẹn sì ṣẹlẹ̀. Nítorí náà báwo wà ní Abrahamu ṣe mọ̀, báwo ni Jacob ṣe mọ̀? Nítorí pé ó wà nínú àṣà àti ìṣesí wọn láti fún àwọn ẹni tí wọ́n bá bọ̀wọ̀ fún, wọ́n á fún un ní ìdá mẹ́wàá nǹkan tí wọ́n ní. Nítorí náà inú àṣà ló wà. Ẹ jẹ́ ká sọ báyẹn. Ẹ jẹ́ wá tẹ̀síwájú báyìí. A sọ pé nítorí náà kì í ṣe Mẹ̀kísẹ́dẹ́kì ló sọ fún Abrahamu wípé fún mi ní ohun báyìí, fúnra Abrahamu ló ronú láti fún Mẹ̀kísẹ́dẹ́kì ní ìdá mẹ́wàá ìkógun rẹ̀. Ohun kan tó tún jẹyọ níbẹ̀ ni wípé kì í ṣe wípé Abrahamu fi ìdá mẹ́wàá gba ìbùkún. Mo ṣàlàyé yẹn fún wa. Mẹ̀kísẹ́dẹ́kì ti bùkún fún Abrahamu kó tó di pé Abrahamu fún un ní ìdá mẹ́wàá. Mẹ̀kísẹ́dẹ́kì gan fúnra rẹ̀ ló kọ́kọ́ mú ẹ̀bùn wá fún Abrahamu. Já ṣàkíyèsí yẹn náà nínú ibi kíkà yẹn. Ẹ tá bá ka ẹsẹ̀ 18, orí 14 ẹsẹ̀ 18 yẹn ìwé Genesis. Ó ní pé Mẹ̀kísẹ́dẹ́kì ọba Sálẹ́mù sì mú oúnjẹ àti ọtí wáìnì jáde wá, ó sì máa ń jẹ́ àlùfáà Ọlọ́run ọ̀gá ògo. Nítorí náà sọ pé Mẹ̀kísẹ́dẹ́kì gangan fúnra rẹ̀ òun ló kọ́kọ́ mú ẹ̀bùn wá fún Abrahamu kó tó di wípé Abrahamu fún un ní ìdá mẹ́wàá. Ẹ já tẹ̀síwájú nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé kí ni èyí kọ́ wa ni wípé ìdá mẹ́wàá kì í ṣe ohun tí a fi ń gba ìbùkún lọ́dọ̀ Ọlọ́run. Torí pé ẹlòmíín wà tó jẹ́ wípé nǹkan tó ní lọ́kàn nìyẹn pé tí n bá ń san ìdá mẹ́wàá mi, ìyẹn ó kà mí yẹ gẹ́gẹ́ bí ẹni tó yẹ kí Ọlọ́run ó bùkún. Rárá, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti ṣe bẹ́ẹ̀. Ẹlòmíín á sọ pé Nǹkan le fún mi, ṣùgbọ́n màá lọ rán Ọlọ́run létí nínú àdúrà pé mo máa ń san ìdá mẹ́wàá. A ó rí i pé tá a bá ń sọ báyẹn, ìyẹn ni pé à ń sọ fún Ọlọ́run wípé kò ṣe dáadáa, wípé èmi ń san ìdá mẹ́wàá, ó yẹ kó bùkún fún mi. A yàtọ̀ sí ẹni tí Jésù Kristi ń sọ nínú ìtàn tó sọ nípa ẹni tó jẹ́ bí àgàbàgebè, tó sọ wípé èmi máa ń gbààwẹ̀ lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, èmi máa ń san ìdá mẹ́wàá ohun gbogbo tí mo ní. Jésù sọ fún wa wípé ó lọ láì rí ìdáhùn àdúrà rẹ̀ gbà, ṣùgbọ́n ẹni tó sọ wípé ṣàánú fún mi èmi ẹlẹ́ṣẹ̀, wípé ẹni yẹn gan ló rí ìdáhùn gbà. Nítorí náà a yàtọ̀ sí ẹni tó jẹ́ wípé ó dúró lórí òdodo ara ẹni, tó bá jẹ́ wípé nǹkan tó wà lọ́kàn wa ni wípé ìdá mẹ́wàá tá à ń san o, ó jẹ́ ìdí ẹ̀ tó jẹ́ wípé Ọlọ́run fi gbọ́dọ̀ bùkún fún wa. Nítorí náà kò ń ṣe ojú tó yẹ kí a fi wò nìyẹn. A sọ pé tí a bá ka abala yìí síwájú, ohun kàyéfì kan ṣẹlẹ̀ nínú ìtàn náà. Ẹ jẹ́ ká tún wá wo ẹsẹ̀ 22 àti 23. Nǹkan kan nínú ìtàn yẹn náà ni o, ẹ jẹ́ ká wò. Ó sọ pé Ábúráhámù sì wí fún ọba Sódómù pé, mo ti gbé ọwọ́ mi sókè sí Olúwa Ọlọ́run ọ̀gá ògo tí ó ní ọ̀run òun ayé, pé èmi kì yóò mú láti fọ́nrán òwú títí dé okùn bàtà, àti pé èmi kì yóò mú ohun kan tí í ṣe tìrẹ, kí ìwọ kí ó má bàa wí pé mo sọ Ábúráhámù di ọlọ́rọ̀. Nítorí náà nínú ìdá mẹ́wàá tí Ábúráhámù san tó fún Mẹ̀kísẹ́dẹ́kì, ká lè mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ọ̀wọ̀ ni àti àṣà ni, àṣà tó ní í ṣe pẹ̀lú ọ̀wọ̀ ni, àti wípé ó yàtọ̀ sí nǹkan táwa ní lọ́kàn gẹ́gẹ́ bí ìdá mẹ́wàá, ó tiẹ̀ yàtọ̀ pátápátá. Nǹkan tí a ó fi mọ̀ ò ní wípé ǹjẹ́ rí wípé lẹ́yìn ìgbà tí sẹ́yìn pé tá a bá san ìdá mẹ́wàá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nǹkan fún yín. Ẹ jẹ́ á sọ báyìí kó lè yé wa dáadáa. Ká sọ pé bóyá a ní owó tàbí dúkìá kan tàbí òmíràn. Ṣé ẹ mọ̀ pé tá a bá sọ pé a san ìdá mẹ́wàá, ìyẹn ni wípé a dá sí mẹ́wàá, a wá san ìdá kan nínú mẹ́wàá yẹn. Nítorí náà a san ìdá kan yẹn ni nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní 10%. Ìyẹn ni pé a san ìdá kan nínú mẹ́wàá. Kí ni nǹkan tá a máa ń ṣe sí èyí tó kù? Òun ni wípé a sọ wípé èyí tó kù jẹ́ tiwa. Ìyẹn ni ìdá mẹ́sàn-án nínú mẹ́wàá á jẹ́ pé ó jẹ́ tiwa, àbí wípé ìyẹn ni a lè ná ní ìsìn, ẹ̀rí ọkàn wa ò ní jẹ́ wa mọ́, nǹkan tó bá wù ká fi owó yòókù ṣe, nítorí pé owó wa ni. Wípé ìdá mẹ́wàá yìí wípé òun la fún Ọlọ́run. Nǹkan tá a máa ń sọ nìyẹn gẹ́gẹ́ bí ìdá mẹ́wàá ṣe yé wa sí ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ wa láyé òde òní. Ṣùgbọ́n ká lè mọ̀ wípé nǹkan tí Ábúráhámù ń ṣe ń bẹ̀ yẹn kò ń ṣe léyìí rárá, kò ń ṣe léyìí l'Ábúráhámù ń ṣe. Nítorí pé nígbà tí Ábúráhámù tó fún Mẹ̀kísẹ́dẹ́kì ní eléyìí, tó fún un ní ìdá mẹ́wàá yìí, Mẹ̀kísẹ́dẹ́kì, ṣé ẹ rí ìdá mẹ́sàn-án nínú mẹ́wàá yìí kò fi sápò. Eléyìí ó tún fún àwọn èèyàn ni. Ẹ já wò nǹkan tó yẹ. Ó ní pé èmi tí ẹ bá gbàgbé pé ìdá mẹ́wàá yẹn, ìdá mẹ́wàá tó san yẹn láti inú kí ló ti san, láti inú ìkógun, nítorí pé ó lọ jagun, ó wá kó ìkógun, láti inú ìkógun yẹn ló ti san ìdá mẹ́wàá. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣe pẹ̀lú ìkógun yòókù. Ó ní pé èmi kì yóò mú fọ́nrán òwú títí dé okùn bàtà, àti pé èmi kì yóò mú ohun kan tí í ṣe tìrẹ, kí ìwọ kí ó má bàa wí pé mo sọ Ábúráhámù di ọlọ́rọ̀. Ìyẹn ni pé kò tún fọwọ́ kan ìyókù mọ́. Nítorí náà nǹkan tó ń ṣe kò ń ṣe nǹkan kan náà tí à ń pè ní ìdá mẹ́wàá lónìí rárá. Mo fẹ́ fìyẹn yé wa wípé nǹkan tí Ábúráhámù ń ṣe, nǹkan tó wà nínú àṣà ni. A sọ wípé lẹ́yìn ìgbà, ẹ jẹ́ kí n kà fún wa láti inú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé lẹ́yìn ìgbà tí Ábúráhámù fún Mẹ̀kísẹ́dẹ́kì ní ìdá mẹ́wàá, Ábúráhámù kò da ìyókù mọ́ ìní rẹ̀. Ábúráhámù tún fi ìyókù tọrẹ ni. Kí ni ẹ̀kọ́ yìí kọ́ wa? Ò ní wípé ìdá mẹ́wàá tí Ábúráhámù dá, ọ̀wọ̀ ló fi ṣe fún Mẹ̀kísẹ́dẹ́kì, kì í ṣe wípé ó fi gba ìbùkún. Nítorí náà ohun tí Ábúráhámù ń ṣe nínú ibi kíkà yìí kò ní ohunkóhun ṣe pẹ̀lú ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń pè ní ìdá mẹ́wàá láyé òde òní. Gbogbo ìkógun pátápátá ń ló dá padà. Nítorí náà gbogbo ìkógun pátápátá ń ló dá padà. Ó kàn fún Mẹ̀kísẹ́dẹ́kì ní ìdá mẹ́wàá nínú ìkógun yẹn ni gẹ́gẹ́ bí ọ̀wọ̀. Mo sọ fún wa wípé ẹ̀kọ́ yìí a rọra máa mú ní sísẹ̀ntẹ̀lé ni. Tó bá tún dọ̀la, a ó tún tẹ̀síwájú láti ibi tí a ti fi tì sí lónìí. Ìgbà tí a bá fi Dé bí ẹ̀kọ́ 10, 12 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ó rí i pé gbogbo àwọn nǹkan tá a fẹ́ sọ nípa nǹkan tí Bíbélì sọ nípa ìdámẹ́wàá, ní bá bá ṣe ń sọ nípa kókó kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ gbà tí ó bá tábà fi débẹ̀, kò ń ṣe pé yóò yé wa nìkan, àwa náà ó lè ṣàlàyé fún ẹlòmíràn tó bá béèrè lọ wa tàbí nínú ìjọ wa tí a bá béèrè ìbéèrè nípa ìdámẹ́wàá, ìhà tó yẹ ká kọ sí gẹ́gẹ́ bí onígbàgbọ́ àti nǹkan tó túmọ̀ sínú Bíbélì yóò ráàyè yé wa dáadáa. Nítorí náà, má jẹ́ àkánjú. Jésù Kristi ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.